Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìgbé má débẹ̀ o, mo ní tó bá gbà fún ẹ kí n kú. Ọmọ tí ò ní gbà, discipline pọ̀. So nípa bẹ́ẹ̀, àwa wà níbí lẹ́yìn láti wá bá ṣe ayẹyẹ. Ilé náà kò ní wó, kò dẹ̀ ní ìtàjẹun. Ọ̀rọ̀ ìyànjú kan ò ju wípé iṣẹ́kíṣẹ́ tí èèyàn bá ń ṣe, má fojú kéré ọmọ kankan. Àmọ́ kékeré tán ti kọ́ níbi ìpọ̀ rẹpẹtẹ tọ́lọ́run fún ní oore ọ̀fẹ́. Àwọn àgbà tá ti kọ́ tiwa náà ní owó. Àwọn ọmọ kéékèèké lọ́kùnrin àti lóbìnrin táwọn náà kọ́, ẹnikẹ́ni kò ṣe kí ni o, kò ṣe fojú fò. O lè fojú rénú ẹ̀, o mọ tó máa jẹ́. Irú kíblansi onífújì náà ló kọ́ ní Sáyége, Àjà ló kọ́ tiẹ̀ sí, ọ̀pọ̀ kọ́ tiẹ̀ sí Kẹjà, ọ̀pọ̀ kọ́ sí everywhere. Tọ́wọ́ ẹgbẹ́ wọn fojú lòun náà pè ní kò ní kọ́ sájà. Àwọn tó fojú wò pé kí ni ọ̀pọ̀ nínú wọn náà arígbàjọ nílé wọn wà. Ṣùgbọ́n the only thing tí mo kàn máa sọ ọ́ ni pé gbogbo iṣẹ́ tẹ́nibọ̀dì bá ń ṣe, má sọ wípé ta lọmọ yìí, o mọ nǹkan tọmọ náà máa di lọ́la. Regina, wọn ò ní ta ilé yẹn láti fi wo àìsàn fún ẹ. Lágbára Ọlọ́run aláàánú jùlọ, kò sì ní jẹ́ àkọ́mọ́. Bámọ̀ kí n má kọ́lé, kò ní bọ́ lẹ́nu ẹ̀ o.
Ní Ọlọ́run.
Ti gbogbo wa ká má fojú rí anybody.
Àmín. Ẹ ṣé Amen.
May God be with everyone.
Thank you.
Thank you so much, sir.
Sadiq Ọlọ́tọ̀, my brother, God bless you. Mido.
Gbogbo ìjókòó Mido.
Òkìyíjì o, olórí ọ̀dọ́, Ọmọláradà, aláṣẹ àwọn ní sport jobs.
I like to also, what's that? I like to also recognize all the planning committee that put this event together.
Organizing committee. This is awesome.
They are highly recognized.
This is awesome.
So I think the moment we're waiting for is now here. Of Nigeria. In person of Dr. King Musiliu Ayinde Akinsanya Olúùlú Gbadewọ̀lú Ìbà agbára yín akí gbogbo. That's it. Bàbá àbí.
There's nothing you can do about it.
That's it.
It's about dinner tonight. Long time planning, and it is happening live and direct.
That's it.
The hall is not just beautiful. Everybody seated in this hall today, they are looking gorgeous.
Perfect. Excuse.
Appreciate the beautiful lady standing beside me, gorgeous, elegant, ever young, pretty smile, eloquent, a pretty damsel.
Baba Beji.
What more can I say?
You know, there's one thing me that you need to know. Your name has changed. There are some things that will happen in your life that will automatically change your name. And tonight, or this moment, I'm saying to you that Beji ọba ọmọ lọ́lọ́run ṣe fún ẹ. O mọ̀ ní wíwí.
We have a lot of people.
Every beautiful faces here present.
Ade.
Mo ṣe búrẹ́dì.
Nítorí pé ń tọ́lọ̀ fún ẹ sí òfẹ́ lòdì ní ọba ọ̀pọ̀ Ọlọ́run fún ó fún èèyàn ní nǹkan sí òfẹ́ rárá o àlọ́ wa ní màá ní ìgbà àgbà. Ọmọ tó dá sí ayé sí ọ̀pọ̀ pé dáná ní ìlà ẹ̀ máa pọ̀ bí ẹ o. Ó ní kò tó bínú ẹ̀ lẹ́sẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó nílé tó bínú ẹni tó sùn ta. Síbẹ̀sì kó máa dúpẹ́ òun tó lọ́wọ́ bá ṣe fún kó máa bèrè ohun tó tí ì ṣe fún tó sì ń bèrè lọ́wọ́ lọ́wọ́ bàbá àbá wálé tó fi wáyé yóò máa bá ní bẹ́ẹ̀ àlá ó sì lè mọ̀ ọ́n. Wọ́n bá sọ pé. Nítorí ìkíni àlọ́wọ́ sì ti mọ̀ àlàáfíà ìṣẹ́ríkì. Ẹ̀bẹ̀rẹ̀ tó ní ìrísí. Wọ́n nítorí pé òun kò sì kọ́lé mẹ́tẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀. Ẹbí mímọ́ kí ló sọ. Ìsàlẹ̀ yá. Òní ọjọ́ Mọ́ndé bí ẹ mọ́tẹ́ lómi, mo ti tí ayé rí. Pé ìkórà rẹ̀ tó kọ́lé lórí wa ṣàṣẹ́rí. Bí ó bá ṣe lè bá bẹ̀rẹ̀ ó wá bọ́ sínú yá o. Onígbàdé wà. Lórí wa ṣàṣẹ́rí. Ọmọ Mrs. Benedict Benedict Ìṣojú. Ọmọ wọn lẹ́nu kò lè ṣe. Màmá máa sáré lé tó máa tó nítorí àwọn èèyàn tó wù ẹ́. Wọ́n ní ìgbà tó rẹ̀ tó lówó lọ́wọ́. Ìgbà tó lówó lọ́wọ́ èyí tó tó lọ́ọ́ fi ṣe. Ìṣẹ̀lẹ̀ òbí tó jáde jẹ́ ọ̀run sílẹ̀ wà bẹ́ẹ̀. Ìwọ̀n bá. Ọmọ Mrs. Benedict Benedict Ìṣojú. Ọmọ wọn lẹ́nu kò lè ṣe. Màmá máa sáré lé tó máa tó nítorí àwọn èèyàn tó wù ẹ́. Wọ́n ní ìgbà tó rẹ̀ tó lówó lọ́wọ́. Ìgbà tó lówó lọ́wọ́ èyí tó tó lọ́ọ́ fi ṣe. Ìṣẹ̀lẹ̀ òbí tó jáde jẹ́ ọ̀run sílẹ̀ wà bẹ́ẹ̀. Ìwọ̀n bá.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò Ọ̀dọ̀ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.